Ayẹyẹ ọdún Lísàbí ni ó jẹ́ ayẹyẹ tí a fi ń gbé àṣà ilẹ̀ Ẹ̀gbá ga fún àwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn nímọrírì akitiyan tí Lísàbí Agbòǹgbò Àkàlà ṣe láti dóòlà àti gba àwọn ará Ẹ̀gbá sílẹ̀ ìjẹgàba àwọn jagunjagun Ọ̀yọ́ láyé ọjọ́un. Ayẹyẹ ọ̀hún tí yóò wáyé fún ìgbà 37 rẹ̀ ni yóò wáyé lọ́dún ní láàrin ọjọ́ 4 oṣù kẹta sí ọjọ́ 10 oṣù kẹta ọdún tí a wà yìí. Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ààfin rẹ̀ tó wà láké, ṣàlàyé pé àfojúsùn ayẹyẹ tọdún ní ni ṣíṣe ìrúnisókè fún àwọn ọ̀dọ́ láti lọ́wọ́ sí iṣẹ́ àgbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà kan láti yanjú ètò àìríṣẹ́ṣe láàrin àwọn ọ̀dọ́. Òun sì ni wọ́n mú láti lè mú kí á kojú àìríṣẹ́ṣe láàrin àwọn ọ̀dọ́ àti láti yí ọkàn àwọn ọ̀dọ́ padà sí àwọn ìgbésẹ̀ rere eléyìí tí yóò mú kí ọjọ́ ọ̀la wọn túbọ̀ dára gẹ́gẹ́ bí iṣẹ́ àgbẹ̀.
Lísàbí tá à ń ṣe yìí, bá a ṣe ń ṣe ní the modern way tí a máa lọ gbó Lísàbí, tá a máa lọ sí hero of the year, tá a máa ṣe debate, tá a máa ṣe lecture, lélẹ̀ jẹ́ 37.
Alága ìgbìmọ̀ ayẹyẹ ti Lísàbí ti ọdún ní tí ṣe gómìnà àná láyé ológun ní ìpínlẹ̀ Bauchi, Navy Captain Rasheed Raji, ṣàlàyé pé ètò náà tí yóò wáyé fún ọ̀sẹ̀ kan gbáko ni a ti rí ètò ìfi ẹ̀bùn ìdánilọ́lá fún àwọn kan, ìpàdé ìdánilẹ́kọ̀ọ́ tí a ó ti sọ̀rọ̀ nípa ti àkòrí fún ti ayẹyẹ náà àti pàápàá ṣíṣe ìfilọ́lẹ̀ ìwé ìtàn kan eléyìí tí a pè ní Àwọn Aláké nílùú Abẹ́òkúta láti ọdún 1854 tí yóò sì wáyé ní ọjọ́ 6 oṣù kẹta ọdún tí a wà yìí. Tó bá di ọjọ́bọ̀ ọjọ́ 7 oṣù kẹta, Aláké yóò darí àwọn èèyàn lọ sí igbó Lísàbí lára àwọn ètò mìíràn tí a ti là sílẹ̀, nígbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún yóò jẹ́ àlejò àyẹ́sí níbi àṣekágbá ètò náà tí yóò wáyé ní ọjọ́ Sátidé ọjọ́ 9 oṣù kẹta ọdún yìí, nígbà tí a ó kádìí ètò ayẹyẹ Lísàbí ọdún 2024 nílẹ̀, ìyẹn ayẹyẹ ọdún Lísàbí 37 rẹ̀ nílẹ̀ pẹ̀lú ètò ìsìn ìdúpẹ́ kan ní Cathedral ti St. Peter tó wà láké lábẹ́òkúta ní ọjọ́ Sunday ọjọ́ 10 oṣù kẹta ọdún tí a wà yìí. Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ àti àwọn ìgbìmọ̀ tó ń ṣe agbátẹrù ètò ayẹyẹ yìí ṣàlàyé pé àwọn yóò túbọ̀ máa mú kí ìdàgbàsókè túbọ̀ dé bá àṣà àti ìṣe ilẹ̀ Ẹ̀gbá, bẹ́ẹ̀ sì ni wọn yóò túbọ̀ máa lọ́wọ́ sí ìdàgbàsókè orílẹ̀-èdè yìí pẹ̀lú ìtẹnumọ́ fún ìdàgbàsókè àwọn ọ̀dọ́ àti àwọn tó sì ń bọ̀ lẹ́yìn. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.